Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń follow wa lórí line, ẹ wá lọ wo Albarika TV, ẹ lọ field made YouTube, ẹ download ẹ bẹ́ẹ̀, Albarika TV, ẹ rí bẹ́ẹ̀.
الدنيا.
Ẹ̀yin ọmọ ya Bàtúlẹ̀ Àjọkẹ́, ayé tá a wà nú ẹ̀ yìí.
كلها بين يدي ملك الموت.
Erigun bẹ̀rẹ̀ rí ayé yìí, ọwọ́ mọ̀lákùlì mọ́ ti lọ́wọ́, ọwọ́ mọ̀láìkà tí ń pa èèyàn, tí ń gbẹ̀mí.
كالمائدة بين يدي الرجل.
Ọ̀dà yẹn gẹ́ bíi tébù báyìí, ẹ wo tébù tí ń bẹ wájú mi yìí, tí wọ́n ń bẹ wájú èèyàn.
يمد يده إلى ما شاء منها.
Ṣé ẹ̀rí pé tébù tí ń bẹ wájú mi báyé ti rí nu, ntọ́ba wù mí nínú ẹ̀wọ́ múnú ẹ̀.
فقوم سعيدا لداء المنون.
Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá ní kétí yín wà lọ́dọ̀ mi tẹ́ ń gbọ́rọ̀ Ọlọ́run, ẹ palẹ̀ mọ́ de kú o, ẹ palẹ̀ mọ́ de jọ́ tí wọ́n pè yín pé ọ̀yá ọkàn wọ náà. Ah, níjọ́ kan wọ́n pè Buhari ọkàn wọ náà ńlọnu yóò kémi àti iṣẹ́ mi, gbogbo tí n bá ṣe pẹ̀lú ọwọ́ mi yìí, Ọlọ́run jẹ́ ń jẹ́. Wọ́n náà ṣàdúrà bẹ́ẹ̀, ọba ti bá ti yàn jẹ́ náà.
لأنه كفارة.
Torí pé ikú ń dandan mọ́ ni, gbèsè mọ́ ni.
وجزر.
Ikú tẹ́ rí yìí, ẹ̀yin ọmọ ìyá wa Bàtúlẹ̀ Àjọkẹ́ nílé aṣọ ní kòǹgbàrí wàjísìrì, ikú dàbí bridge, afárá.
ويسفر نعيمكم.
Kò sí ní tẹ́lẹ̀ ṣe, gbogbo dẹ̀kun ìdẹ̀ra ayé, ikú ó bàjẹ́.
ويخرب مصانعكم.
Gbogbo sẹ́jẹ̀ bá ṣe láyé, gbogbo yòówù tẹ́ bá ṣe láyé, ikú ó dàrú.
ويفنيكم كما أفنى من كان قبلكم.
Ikú ni ní ọ̀tàn yín bó ti ṣe táwọn tó ṣáájú yín tí wọ́n lọ.
فلا تنسوه.
Ẹ̀yin ìyá tẹ̀ ń bẹ́nu lé, ẹ̀ sì rọra, ẹ̀ sì fi kú ṣe wáàdí fúnra yín. Gbogbo àwọn ìyàwó ọmọ, ẹ má hàn wọ́n lè mọ, ẹ má yọlé ọkọ lẹ́mìí wọn. Ẹ̀yin ìyá kan tẹ̀ wá ń gbélé táwọn agbẹ́yìn nìyá wọn ìyáálé àgbà, ẹ̀ sì rọra. Gbogbo bẹ́ẹ̀ bá ti dààmú àwọn ìyàwó àwọn ọmọ yẹn, àwọn ọmọ ọlọ́mọ ní hábà, ẹ̀yin náà ẹ má retí lẹ́tà dùn látọ̀dọ̀ wọn ọmọ tiyín náà ti ń bẹ́ lé ọkọ.
فلا تنسوه.
Ẹ̀yin àgbàlagbà tẹ̀ ń bẹ́nu lé, ẹ̀yin oní yúnífọ́ọ̀mù, ẹ rọra o, ẹ má gbàgbé ikú o.
فإنه لا ينساكم.
Ẹ má gbàgbé ikú torí ikú ó gbàgbé yín o. Ẹni ọkàn lónìí ó ti mú, ẹni tí ọkàn rọ̀ lẹ́yìn ó ti wà nílẹ̀, ó ti rẹ́dì fún. Ẹni tí ọkàn mọ́júmọ́ ó ti rẹ́dì fún. Ẹni tí ọkàn lásùbà ó ti rẹ́dì fún. Èwo ni ọ̀jẹ̀ tiẹ̀ ń bẹ̀ lọ́jú wa búlẹ̀ máa ṣe wá sí yẹn fún ara rẹ̀ pé àárọ̀ ló kù ni, àbí ìyálẹ̀ ta, àbá sàálẹ̀, àbálẹ̀, àbọ̀ gànmọ́júmọ́ tó ìgbé tó bá fẹ́ jí ọ kásùbà wọn pé ah ah, ó ti kú tipẹ́. Èwo ni ọ̀jẹ̀ tiẹ̀ ń bẹ̀?
يوصل الحبيب إلى الحبيب.
Ikú ni ó gbé ọ̀rẹ́ lọ pàdé ọ̀rẹ́.
قام نوح 500 عام.
Anabi Nuhu aleyhi salatu wa salam, ó dúró, ó kóra dúró, ó kóra dúró fún 500 ọdún, 500 years.
لا يقرب النساء.
Kíkóra dúró tó kóra dúró òun, la yaqrabu nisa, kò bá obìnrin lò pọ̀. Anabi Nuhu ó dúró fọ́gọ́rùn 5 ọdún, kò súnmọ́ obìnrin rárá.
وجلا من الموت.
Ẹ̀rù ń bà nípa kú.
وهول المتلعي.
Ìbẹ̀rù kú pé bo ni ọgbà yọ sí wọn.
فالموت أربع.
Ẹ̀yin ilé aṣọ ní kóńgbárì, mẹ́rin náà ní kú.
موت العلماء.
Ikú àwọn àfa.
ظلمة الدين.
Òkùnkùn ẹ̀sìn lòún jẹ́.
وراحة للأولياء.
Ikú àwọn ẹni Ọlọ́run, òun àmọ́ wá jẹ́ sinmi. Àwọn àfa gidi tí wọ́n gé ọwọ́, tí wọ́n gé ẹsẹ̀, tí wọ́n bá nǹkan kan jẹ́ láyé. Kìí sàfà mi tó forin ibú kalẹ̀ fáwọn ọmọ kéwò.
Kìí sọ̀gá mi tó forin bú kalẹ̀ fáwọn ọmọ ṣẹ́ o, kìí ṣe ìyá mi tó forin bú kalẹ̀ fáwọn ọmọ o. Ọ̀kan náà àwọn àfa lòun forin bú kalẹ̀ fáwọn ọmọ lòun pé tí n bá ti kú tán, ẹ gbọ́dọ̀ jẹ́ nìkan pọn mi kànga, ẹni ọba ṣàgídí ẹ̀dá gbogbo ẹ̀rú ẹ̀yà gbígbó lugi.
موت العلماء.
Ó ní wọn làwọn bá wà ń kọ́ kí. Wọn bàbá wa ní báwọn bá ti kú tán, a gbọ́dọ̀ jẹ́ nìkan pọn mi kànga, ẹni ọba ṣàgídí kádà gbogbo ẹ̀rú káwọn ya wèrè ni.
موت العلماء.
Àfa kan ló forin yìí ń kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àfa kan òun sì káwọn ọmọ kéwu tí ẹjọ́ ilé kéwu wàhálà ni. Nígbà yẹn ọmọ kéwu mi pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ yín, ntẹ́ ẹ bá mọ̀ ẹ mọ̀ kóun lẹ́ mọ̀ mọ́. Àgbàlagbà tẹ́ ẹ bá pàdé, ẹ má torí pé mo kọ́ yín kéwú yà yín ó yé yín kẹ́ ẹ wá ẹ máa gapá sáwọn àgbàlagbà. Ẹ rẹ̀ yẹ yín lẹ̀ fún gbogbo ẹni ẹ bá bá kọ́dà bó ṣe gbẹ yín náà ni ẹ tẹríba fún, bí ò tẹríba fún yín ẹ̀yin ẹ tẹríba fún. Tí tẹríba tẹ̀yin tẹríba fún ni kò pé kẹ́yìn ọmọ dìde mọ́. Àfa kan nu lékewu wàhálà ń tiẹ̀. Ọ̀kẹ́ sì káwọn ọmọ tiẹ̀ jọ pé mi bá ti kú tán, ẹ gbọ́dọ̀ jẹ́ nìkan pọn mi kànga, ẹni ọba ṣàgídí ẹ̀dá gbogbo ẹ̀rú ẹ̀yà dìgbò lù.
موت العلماء.
Àwọn méjèèjì náà wọ́n lẹ́yìn mọ́ ikú àwọn àfa.
ظلمة الدين.
Àti kọjá yẹn àfa.
وراحة للأولياء والثاني موت الأغنياء.
Ẹlẹ́ẹ̀kejì, ẹ bọ̀ kébó ní mẹ́rin ní kú. Ẹlẹ́ẹ̀kejì ẹni kú àwọn abọ̀rọ̀, irú kú àwọn sàrò wa yìí.
موت
Irú kú àwọn baba Sàràkí, irú kú àwọn Abíọ́lá, àwọn jankan jankan jankan, irú kú wọn.
موت حسرة.
Wàláyé ikú wọn ò fò ní. Torí pọ́lọ́ lọ́mọ yìí nǹkan wọn tó ṣòfò tí wọ́n sọ fún ẹlòmíì, nǹkan wọn bẹ lọ́dọ̀ ẹlòmíì tó ń tọ̀ ń yá dákẹ́ pé a adúrò wẹ̀yì 1 billion yìí kí wọ́n á lọ bẹ̀ pé ńgbà náà bàbá yín lówó lọ́wọ́ mi. Ọ̀sẹ̀ nu pẹ́ mú ni òun náà ti dolówó nísìn. Kí lówó yẹn ṣe rí? Ó ṣòfò ni.
الثالث موت موت الفقراء.
Ẹlẹ́kẹta. Òun ni kú àwa tálíkà.
موت راحة.
Ikú tiwa ìsinmi ni. Kílàrí jẹ. N ò nílẹ̀ yọ̀ kan pamọ́ nígbà náà mọ́ra lẹ̀ n ò ra nǹkan kan pamọ́. Jẹ́jẹ́ mi ẹnìkan ò sì lé pé nígbà náà ṣé Buhari à kọ́dọ̀ gba 50,000 lọ́wọ́ mi jọ sí oníkíní. Àwọn tí wọ́n gbà náà wọ́n lọ kámọ́lé ni wọ́n ń palẹ̀ ẹ̀kọ́ kan. Àwọn 419 tí wọ́n fẹ́ gun ọkọ̀ tẹ́nì kò gùn ní Ìlọrin. Wọ́n dédé wọ́n ní gbogbo tẹ́tẹ́ lẹ́sẹ̀ fún wa pé òyìnbó yóò dá wa lóhùn, kò dá wa lóhùn, 5 million wa dà. Òyìnbó ọ̀dá wa lóhùn, atẹ́tẹ́tẹ́ kọ̀ dáhùn, ó ti yé yín, atẹ́tẹ́tẹ́ kọ̀ dáhùn. Wọ́n ká àfa mọ́lé ni lẹ́gbẹ̀ẹ́ àdúgbò wa níbà àfi pa wọ́n yẹn ju àfa ẹni tí ń bẹ lẹ́gẹ̀ẹ́ tó ní a tani àyìnbọn wò yìí òun náà wọ́n fún lọ́kàn. Ẹni tí ń rìn bọ̀ tó gbé níwò yìí irú ìbọn wo ni àwọn àyìn yìí wọ́n sì sọ wọn ọ̀pá òun wọ́n rí pé nítorí ọ̀pọ̀ ẹnu pé wọ́n dá jókòó ni níbi eékún ń pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta nù wọ́n pa kan wọn ọ̀pá méjì. Gbogbo ẹni ọba ti wá ntí ọ̀yẹ́ kọ́ máa wá yóò sì pàdé ntí ọ̀yẹ́ kọ́ pàdé.
Allah.
Ọ ebi kéwì náà làwọn náà ké àbí kéwì náà kọ́ ni. Wáàsí ni gbogbo àwọn bàbá wọn níta abáláyé wáàsí náà wọ́n sì ṣe. Ẹ wọlé tí wọ́n kọ́ ni ọ̀pọ̀lọpọ̀ wọn wò kúnlé wọn àwọn ọmọ kéwú ní kùn.
Allah.
Látara àbẹ̀rù Ọlọ́run kékeré àwọn kùn wọ́n kọ́ déédéé wọ́n rẹ wọ́n sì ń gbénu ẹ̀ lọ. Àwa tó ní ẹlòmíín bẹ́ẹ̀ láàrin wáyà yìí nísìnyí ilé tó fẹ́ kọ́ dàbí ti Bùkọ́lá. Yọ la wo gbogbo ẹ̀ ní òní kọ́dà yọ fẹ́ ní kó ilé òun ní èsì níbi tóun ti ń yàgbẹ́ ẹ wà fà náà.
الرابع.
Ikú ẹlẹ́kẹ̀rin.
موت الأمراء.
Òun ni kó àwọn aláṣẹ wa, àwọn gómìnà, àwọn pírẹsidẹ́ǹtì, àwọn ministers, àwọn senators, àwọn chairman local government, gbogbo wọn báwọn tí a pàṣẹ ọwọ́ wọn ló wà, ọwọ́ wọn làṣẹ wà, ọwọ́ wọn lòfin wà. Ikú tiwọn kí ló ṣẹlẹ̀?
موت فتنة.
Fìtínà ni ó pa àwọn, fìtínà ni tiwọn.
فارحموا أنفسكم.
Ẹ̀yin aláṣẹ wa tí kù ti yàn jẹ́ fìtínà, ẹ̀ ṣàánú ẹ̀mí ara yín kẹ́ ẹ ṣe dáadáa bí kò tẹ́ ẹ bá wà.
قبل أن لا ترحموا.
Kótó dìgbà tẹ̀ ní lágbára àti túbá kẹ́pẹ́ fẹ́ ṣàánú ẹ̀mí yín mọ́.
وأكرموها.
Ẹ dákun ẹgbẹ́ mi yín lé ẹ̀yin aláṣẹ wa.
قبل أن لا تكرموا.
Kótó dìgbà tẹ̀ ní lágbára àti pẹ́ mi yín lé mọ́.
واذكروا الموت.
Ọlọ́run jọ da fún gómìnà tiwa táwa ń lò lọ́wọ́ yìí.
آمين.
Bí n tẹ́ mọ sọ ní Diamond lánàá, gómìnà dáadáa ni. Kí làwọn tàná sí? Mo fẹ́ bí yín ẹ̀yin lórin ìjọba tàná kí wọ́n sí. Wọ́n ò sọ ná. Yes. Ìjọba tàná wọn ò ṣe ná. Ìjọba tàná ebi wọn ń gẹ́rígẹ́sẹ̀ sálárì fún yín ni. Ẹ dákun ẹ wo ìjọba tóní, ẹ wo àwọn ọ̀nà wa yá ni.
فارحموا أنفسكم قبل أن لا ترحموا.
Ẹ dákun ẹ wo ìjọba tóní, ìjọba rẹ̀. Ẹ wo náà wá ní àwa tán ti lé wa a sì pàápàá kò kú mọ́ mo bá fọ̀.
فارحموا أنفسكم.
Ẹ dákun ẹ wo ìjọba wa, ìjọba rẹ̀. Ìjọba tòní yìí wàláyà ti ń jẹ gómìnà àtijẹ́rú ètò àjẹ yìí. Ìjọba dáadáa ni, kò ṣe fáàrí bọ́kọjá ń ta yìí nísìnyẹ̀ ní mọ̀ pé ń lọ. Kọ́dà wàláì gómìnà wa tòní ilé wà láàrin wáyà tẹ́ ẹ bá múra bí ẹ bá ti pé wọn ò ní jẹ́ kẹ́ ẹ máa tẹ́ bẹ̀ gbọ́ ẹ fi mọ̀ pé ọ̀dà pé èèyàn ńlá kan bẹ̀ ni yóò rà dákẹ́ yóò mọ̀ wò yín. Ẹ bá pariwo kò sí tọ́kàn ṣèjọba rẹ wá kàn sálárì yín sì ní ẹ ṣe wàhálà mọ́ bíi tàwọn tàná tí wọ́n ń san ìdajì erí ìdajì ẹsẹ̀ aláàtì ní gbọ̀ngàn on 25 owó oṣù yín ń pè ní. Ha ẹ dákun ọmọ Ìlọrin orin ó tó gẹ́ tẹ́ kọ́ àjọ jẹ ẹ̀yà ní ẹsẹ̀ẹsẹ̀ bẹ̀rẹ̀ ní.
فارحموا أنفسكم.
Ẹ ṣàánú ẹ̀mí yín o.
واذكروا الموت.
Ẹ máa wá rántí ikú.
وما بعده من عظيم الأهوال.
Ẹ máa rántí ikú. Ẹ dákun gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró ẹni la ilaha illallah.
لا إله إلا الله.
Ẹ̀yin obìnrin tẹ́ ẹ bá borí ẹ borí yín. Sọmọ pé ní bíbọ̀ ọmọ ọlá lọ́dẹ̀dẹ̀ ọkọ rẹ náà tẹ́tẹ́lẹ̀ bí ìdajì àyà ló sílẹ̀ ẹ wá borí àwa ń ṣe wá sí lọ́wọ́ ni ọlọ́wọ́n jọlá fún bàbá lọ tán ẹ síbẹ̀ tí sí. Ẹ má jẹ́ wọn máa bú wa pé ẹ̀rí fídíò ni wọ́n ń ṣeun ẹ má wá ń wò wọn ní ẹ̀rọ àfa àti ṣe wá sí wọ́n sì sí eré lẹ̀ ó tiẹ̀ tó tẹ́rí ẹlòmíì ò sì da inú bí gbá oṣù.
إذا مات الميت.
Ẹ jama ẹ ní sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ẹ ń gbọ́ kéwù.
إذا مات الميت.
Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ Ọlọ́run gbọ́ ẹ ní Allahu Akbar.
الله أكبر.
Ẹ wí lẹ́ẹ̀kan sí.
الله أكبر.
Ẹ̀ ń múra tí mo fẹ́ débi àdúrà nù. Ńgbà tí òkú bá kú.
تقول الملائكة.
Ẹ mọ̀ ya bàtúlẹ̀ Àjọkẹ́ alájà Fatima ẹ mọ̀ wá gbọ́ tó kú bá kú àwọn mọ̀lẹ́kọ̀ ọmọ wa sọ fún.
ما قدم من عمل.
Òde ẹ̀yin ti padà wọ ẹ ti ń ta tẹ́ǹtì ẹ ti ń tó sí à àwọn mọ̀lẹ́kọ̀ pé òde kí ni tó ṣe síwájú Ọlọ́run ní dáadáa irúṣẹ́ wo ló ṣe.
ويقول الناس ما خلف.
Àwọn èèyàn máa wá sọ lẹ́yìn ẹ̀, wọ́n máa sọ lẹ́yìn ẹ̀ gbogbo tó fi lẹ̀ àápò ṣe sí gbẹ̀yìn ni. Bẹ́ẹ̀ lómi bá kọjá lé baba wa sàrò ń bẹ̀ ni Ọlọ́run bá ń kẹ́ yóò wọlé baba wa sàrò bá yóò àṣẹ báyìí. Allahu Akbar. Kí ló ṣe? Ó pòṣe sí gbogbo wa ni wọ́n pòṣe sí tá a bá nígbẹ̀yìn. Wọ́n bọ̀ wá pòṣe sí nǹkan tó bá ní. Wọ́n wọ ọkọ rẹ̀ wọ́n pòṣe pé à wọ́n níyàwó rẹ̀ dáadáa wọ́n ti kú. Wọ́n wọ ọkọ rẹ̀ ọba yìí gbọ́kọ rẹ̀ ni tí èso ọkọ wèrè ológogoro òun Colorado eléré ibú ọkọ bí ìbá ti sòun ni wọ́n wọ ọkọ wọ́n wọ ìyàwó ẹlòmíì wọ́n pé kàṣà wọ́n lọ́kọ rẹ̀ dáadáa wọ́n ti kú. Allahu Akbar. Wọ́n pòṣe sí gbogbo agbẹ̀yìn ni. Wọ́n wọ ọkọ rẹ̀ wọ́n pòṣe, wọ́n wọ ọmọ rẹ̀ wọ́n pòṣe, wọ́n wọ mọ́tò rẹ̀ wọ́n pòṣe, wọ́n wọ ilé rẹ̀ wọ́n pòṣe. Bàbá ń bẹnu sàré àmọ̀lẹ́kọ̀ ọmọ bíi ẹlòmíì pé kí ló ti síwájú ó pé APC ni Ọlọ́run ó pè é dúnbú ẹ̀ pẹ̀lú búlẹ́ẹ̀dì.
ما قدم من عمل.
Àwọn mọ̀lẹ́kẹ́ òbí ẹlòmíì pé kí ló tó tì síwájú, irúṣẹ́ wo ló ṣe sáyé ńgbà tó ń bẹ láyé? Ẹlòmíì ó sì wí ni pídípí ni ọlọ́wọ́ pé ẹ̀gún ló dó pa.
ما قدم من عمل.
Irúṣẹ́ wo ló ṣe sáyé?
ويقول الناس ما خلف.
Àwọn èèyàn máa sọ nípa tó fi sẹ́yìn.
فإذا وضع في القبر.
Ẹ̀ ń jẹ̀mọ́ tán bá wá gbé sínú sàárè tán.
وأقعده.
Ẹ ẹ mọ̀ ya bàtúlẹ̀, ẹ dákun, ibi tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ni, ẹ dákun, ẹ dákun. Ẹ bá wá gbókùdénu sàárè tán, tẹ̀yìn ti padà, àwọn màláíkà wà gbé jókòó lẹ̀.
وقال أهله.
Àwọn aráalé, ẹ dákun, ọkùnrin tí ń lọ tí ń bọ̀ yìí, ẹ dákun, ẹ bá bóòlù ọkùnrin yìí ṣe jẹ́ ẹ̀. Ah. Àwọn aráalé ọmọ wa sọ lẹ́yìn ẹ̀.
وأقرباه.
Wá kírọ̀bá, kí ni jẹ́ wá kírọ̀bá?
وأقرباه.
Wá kírọ̀bá òhù, àwọn tó súnmọ́ àwọn náà máa sọ̀rọ̀.
وأحباه.
Wà áhì ni àbí wà áhìb, èwo la mo fẹ́ mú?
وأحباه.
Mo rò pé eyín mọ́kà yín rè jẹ́ kí kì í jẹ́ ká mọ̀ yín ọmọ alifábẹ́ẹ̀tì pé mọ́tẹ́ bá ti kíkí ní eyín òsì ọ kí ni.
أكرمك الله. وأحباء.
Áhì náà ló wí ọ̀fẹ́ atẹ́gùn.
وأحباء.
Ọlọ́run o, sáàbì bó ti wí kí n tẹ̀lé ọ.
وأحباء.
Wà áhìbá òhù ẹ̀rí.
وأحب.
Hẹ́ò nìyẹn.
وأحباء.
Àní ọmọ wulẹ̀ játọ̀, èmi ti tún nǹkan mi wí. Àṣeyìn mọ́kà ní nǹkan náà. Wà áhìbá òhù, àwọn olólùfẹ́ rẹ̀ wọ́n máa sọ̀rọ̀ lẹ́yìn.
وأبناؤه.
Ẹ̀yin ọmọ ni, àwọn ọmọ máa sọ̀rọ̀ lẹ́yìn.
وسيده.
Wa sayyiduhu, àwọn aṣáájú rẹ̀ máa sọ̀rọ̀ lẹ́yìn.
وأميره.
Àwọn ọ̀gá rẹ̀, eléri rẹ̀, wọ́n máa sọ̀rọ̀ lẹ́yìn.
فقال له الملك.
Màláíkà máa sọ fún nusari tí wọ́n ti dájú kan.
اسمع ما يقول.
Wọ́n máa wá pé máa gbọ́n tí wọ́n sọ lẹ́yìn rẹ̀.
أنت كنت سيدا.
Ń gbọ́ lóòótọ́ ńgbà tó ń bẹ láyé, gómìnà ni ọ́.
وأنت شريفا.
Ń gbọ́ ńgbà tó ń bẹ láyé, èèyàn ńlá ni ọ́.
وأنت أميرا.
Ń gbọ́ ńgbà tó ń bẹ láyé, eléri ni ọ́.
فقال الميت.
Òkú ọmọ wa dáwọn màláìkà lóhùn, ẹ dákun, ẹ̀yin àjẹnulẹ̀, ẹ sì rọra, ẹ má jẹ wọ́n mọ́, ẹ má jẹ sàwámà, ẹ gbádùn ni, ẹ jẹ sàwámà kiri yín ó gbóná. Meat pie ń bẹ, ẹni wọ́n ra bí 100 fún yín, ẹ jẹ́ kẹ́ ẹ ranjú kabẹ̀. Egg roll ń bẹ, pizza ń bẹ ní Shoprite, èwo lẹ jẹ́ yẹn sí? Gbogbo ọmọ inú ilé, ẹ sì jẹ́ wọ́n níláárí, ẹ sì bẹ̀rù kú. Njọ wọn bí mi kalẹ̀ lẹ́ti wọlé garaga ọmọdà àlìsí náà mo dé wọn lé òbí ma, ó sì náà wọ́n gbọ́ ọmọ lẹ́ẹ̀kan, ó sì fọwọ́ lé ọmọ ńdodo, àwọn òsì ní mọ̀. Á àdúgbò lọ́dọ̀ Ọlọ́run, òró ti jọ sáàdù dáadáa ní tí ń wí tí ó wí, ògo tó gbé wa ò gbọ́dọ̀ lò ó, má ba tiẹ̀ jẹ́. Òun náà dé kọ́lọ̀ ọmọ Colorado ní wọ́n ń wò sùn, ẹ mọ̀ wá bùgbé ó mú kú mu yìí, àwọn ìyanu lé àwọn wọn ba tiẹ̀ jẹ́ débẹ̀.
أنت كنت سيدا.
Ẹ dákun, ẹ̀yin ìyá ń òbu yín, mo fọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run ni.
وأنت شريفا وأنت أميرا. فقال الميت.
Fakọ́ọ̀lẹ̀ lè mọ iye tó.
أكرمك الله.
Àfọ ògùn mi ní wọ́n bá wá wí gbogbo ẹ̀ tán, òkú ọ̀wá wò àwọn màláíkà yóò wá dáhùn.
يا ليتهم.
Alọ́mọ̀ sí àwọn tí ń bẹ láyé tí wọ́n ń wíwèé kúwìí tí wọ́n ń wí ni.
لم يعلموا ما في القبر.
Ọlọ́mọ̀ sí ẹ gbogbo àwọn tí ń sọ̀rọ̀ lẹ́yìn, àwọn ẹbí mi ni, àwọn ọ̀rẹ́ mi ni, àwọn olólùfẹ́ mi ni, gbogbo tí wọ́n sọ ni yá lè ta hàn ọmọ sí wọn o, tọ́ba ti pé wọ́n mọ tí ń bẹ nínú sàárè tí wọ́n wà yìí.
فيدغط دغتة.
Wí kan lẹ̀.
يختلف بها أدلاه.
Ẹ̀rù ọmọ ba òkú dépò pé wíwò tí ń wò wọ́n ni gbogbo bí tí ń sẹ́kò Gbogbo bí ti ń sẹ́kọ̀ọ́ lára wa, gbogbo kátẹ́, gbogbo joint wọ̀nyí yóò sì máa jábọ́ lára ẹ̀. Gbogbo ara tẹ̀ ń fọṣẹ́ bó ẹkú sẹ́. Ìwọ ọkùnrin tẹ́rí ẹ̀ dàrú tí wọn náà tún lájọ gbá bíi tóbi. Ọ̀tọ̀ ní kíníkan tó fi ń ra bíá, ọ̀tọ̀ ní kíníkan tó fi ń ka owó ojú. Aláàtúrà àfọ àti tó ń bóra. Wọ́n wá dàbí ẹdun. Àgbàlagbà àfa àfa àti ọmọ bọ̀tílẹ̀ ọmọ ọ̀rọ̀, àwọn náà sì tún wà ń bóra. Bẹ́ẹ̀ yẹn bá wá rí wọn dáadáa, tá bá gbé kámẹ́rà súnmọ́ wọn, wọ́n wá dàbí ìnàkí. Ìyá yín dúdú, ìyá yín yọ yẹ́lò, ìyá yín yọ gírìn, ibi àgbọ̀n búláàkì, kílẹ̀ ń wá kí àfa Ọlọ́run tẹ́ ti níyì ò tó ni.
قال الله تعالى.
Ọlọ́run ọba tọ́lá rẹ̀ gá wá ń sọ báyìí.
يا عيسى.
Ìwọ Ìsá ọmọ Màríyámà.
كم من وجه صحيح.
Ìwọ Ìsá, ọ̀pọ̀ nu ojú tó dáa.
وبدن صحيح.
Ọ̀pọ̀ nu ara tó jí pépé.
ولسان فصيح.
Ọ̀pọ̀ nu àwọn tí ó sọ̀rọ̀ tí ó dà sáká.
غدا بين أتباك النيران يصيح.
La ilaha abatẹ́rẹ́. Àmọ́ tó bá di lọ́la àlìkìyàmà, kì í sọ̀rọ̀ láti lè ọmọ yìí, tó bá di lọ́la àlìkìyàmà, yóò wá wà nù àwọn tí wọ́n ti gọ́gọ́ báyìí lọ́nu ná.
لأن وجههم لا يرى إلا بالسوء.
Torí pójú wọn tẹ́ rí tẹ́ lọ́ da. Àwọn efi wo nǹkan rí àfi nǹkan bú.
وبدنهم
Ara wọn tẹ́ rí tẹ́ lọ́ da.
لا يعمل بطاعة الله.
Wọn ò fi ṣiṣẹ́ kankan nípa tẹ̀lé tọ́lọ́hún.
ولسانهم
Àwọn tẹ̀ ló mú bérebére.
لا يقل شيئا حسنا.
Àwọn náà wọn ò fi sọ nǹkan tó da láyé rí. Ntí ba ìlú jẹ́ ni wọ́n sọ, ntí dàdúgbò rú ni wọ́n wí, ntí ba ẹbí jẹ́ ni wọ́n fa wọn náà sọ.
أخيرا.
Nípa àríkà tó ṣàdúrà.
روي عن أنس.
Agbọ̀rọ̀ yìí wá látọ̀dọ̀ Anas.
رحمه الله.
Ọ̀rọ̀ yìí wá látọ̀dọ̀ Anas rahimahullah.
أكرمك الله.
Ọlọ́run kó bá wa kẹ́, kó bá wa ṣàánú ẹ̀. Ẹ̀yin náà rẹ́rìn.
عن أنس رحمه الله أنه قال لما مات خليل الرحمن.
Nígbà tí Anabi Ibrahim kú, ẹsẹ̀ ẹ wí lẹ́ẹ̀kan sí, Anabi Ibrahim nígbà tó kú.
اجتمعت إليه أرواح الأنبياء.
Ẹ jama, ẹ lákùnrin ní Allahu Akbar. Anabi Ibrahim wá kú tán. Nígbà tó kú tán, gbogbo ẹ̀mí àwọn anabi Ọlọ́run, ẹ̀mí wọn, wọ́n wá kójọ sọ́dọ̀ Anabi Ibrahim.
فقالوا إن الله تعالى
Wọ́n wá sọ báyìí, wọ́n ní ah ah, dájúdájú Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga ni.
اتخذك خليلا.
Ọlọ́run ò ní mú ọ láàyò, ìwọ Ibrahim.
من بين سائر الأنبياء والرسل.
Láàrin gbogbo àwọn anabi Ọlọ́run tó ṣẹ́kù àti gbogbo àwọn òjíṣẹ́, láàrin gbogbo wa, ó sì wá ṣèwọ ní ààyò ara rẹ̀.
فإن كان الموت خفف على واحد.
Àmọ́ ìwọ Ibrahima, tó bá ṣe pé ikú yóò bá ṣe rẹ̀ ní fúfú yẹ fẹ́ nìkan láyé ni.
فأنت هو.
Fa'anta huwa ya Ibrahima, ìwọ ní Ibrahima, ìwọ ni ọba jẹ́.
فخبرنا.
Àmọ́ ìwọ Ibrahima, wá ṣe làbárì fún wa.
كيف وجدت طعم الموت؟
Bó o lọ ṣe rí oúnjẹ kú sí?
فقال أواه.
Ee, àná Ibrahima ní ọmọ ṣe o.
وجدت والله شديدا.
Àná Ibrahima ní mo rí ikú ha kò rọrùn, ó le púpọ̀. Ẹ̀yin ọmọ wa kéèké tẹ̀ máa wo bọ́ọ̀lù, àbẹ́yìn tẹ̀ máa lọ mú kínní eré ibú tẹ̀ máa mú ni tẹ̀ sì ní gbórin eré. Ayé ò gbórin eré mọ́. Tẹ́ bá fa arúnà sọ̀ lásì nísìn, ẹ̀yẹn má bá ń ṣàìsùn káládùúgbò yìí, ẹ tẹ́ sí ọ̀rọ̀ tí mo sọ yìí wò, ẹ má gbàgbé, ẹ fi sọ́wọ́, ẹ wá fi kásẹ̀tì já ìbàlẹ̀ sí. Kọ́ mọ̀ pé kò sí lọ́dọ̀ ẹnìkan, kò sí lọ́dọ̀ ẹnìkan, kọ́kọ́rọ́ ayé kò sí lọ́dọ̀ ẹnìkan. Ẹ má wà àwọn ọmọ wọn gbé àá àá rédèrèdè wo la gbé sí i? Wọ́n sọ kọ́kọ́rọ́ ayé nù ni. Ẹ wá gbé kí ni wọ́n gbé sí i? Àwọn ọ̀gá dákọ̀ ẹ̀fẹ́ lẹ́yìn sí i ń bá wọn bá gbé lọ́mọ gbọ́. Ẹ má fà tó bá fà, it's not for shit, ẹ má fà. Sóò nínú omi pé yálà yà yín wọ́n sì ń rà omi pé ẹni sùn lálẹ́ yìí. Ah, bẹ́ẹ̀ yàn bá sùn àgbákòde ni.
Ọmọ ìtura pé gbogbo àwọn máa ní pírọ́blẹ́mù. Àmọ́ yín sì ń jó ẹ ní pírọ́blẹ́mù.
وجدت والله شديدا.
Abáwa tẹ́rẹ́ alẹ́ Ibrahima ó ní wàláyì mo rí ikú, ikú ọ̀rọ̀rùn ó lè kú pọ̀.
أشد من طبخ في القدور.
Ó ní ikú le, ó le kò rọrùn, ó le ju kí wọ́n gbé kòkò kaná kó ti pọ́n kí wọ́n wá gbé yẹn síbẹ̀. Ó ní ikú le jù báwọn lọ.
ولقطع بالمناشر.
Ah, ó ní àbí ẹlikọ́tù bílí mọ̀nàṣírì kí wọ́n máa géèyàn mọ̀nàṣírì sọ́ọ̀nù ni àyàn kìnìún tí ń bẹ lọ́dọ̀ àwọn káfíńtà tó máa fi gé pákó báyìí tẹnu rẹ̀ sọ́ọ̀ òun ní wíìnì. Ó ní àbí kí wọ́n gbéyàn kalẹ̀ kí wọ́n máa fi àyàn gé, ó ní kú le jù bẹ́ẹ̀ lọ.
فقالوا هوانا الله عليك الموت.
Ẹ̀gbọ́n táwọn anábì Ọlọ́run tí wọ́n pè ti àwọn ẹ̀mí àwọn anábì Ọlọ́run ẹ̀gbọ́n tí wọ́n yíwá Ibrahim wọn ni ah wọ́n bá ṣe pé irú ikú ntí wọ́n rí ní nípa kúnnù Ọlọ́run tún fi rọrùn sí i. Ẹ̀gbọ́n gan Ọlọ́run tún fi rọrùn sí i.
لمثل ذلك.
Ẹ̀yin ilé aṣọ ni ní kò ń gbárí nítorí ìdí èyí.
كن محسنا.
Ọmọ ìyá mi lọ jẹ́ ní tí ń ṣe dáadáa.
كن محسنا.
Ọmọ ìyá mi lọ hùwà rẹ̀.
كن محسنا.
Ọmọ ìyá mi dákun fìtàn dáadáa lẹ̀.
كن محسنا.
Ẹ̀yin tẹ́ lóògùn tí jẹ́ nulẹ̀ eré yín ọ̀dà kọ̀ọ̀rán kú. Oògùn òsìwé lẹ́ ń gòkè. Oògùn tí ọ̀ràn kú tẹ̀ wá ń halẹ̀ nulẹ̀ pé èmi Salmanu mo lè pé kọ̀sán odò irọ́ ló ń pa ọ̀sán ò lè dòru onírú oògùn ẹ̀ asọ́dun ni. Ọ̀ya pọ̀fọ̀ káago 12 alẹ́ olùsìn ọ̀ya kò sólù ẹ̀ asọ́dun ni. Gbogbo oògùn òsì tó wá nílé òun náà ọ̀rọ̀ mú ọ ọmọ bíi mẹ́fà ló bí kọ̀ wá sí kan tó ní láàrí ológun kí wọn lówó.
كن محسنا.
Ẹ̀yin bàbá kan bẹ ẹ burú àdúgbò sì mọ̀ pé ẹ burú níjọ́ ẹ bá kú ẹ dáràn wọ́n pé wọ́n dàrú rẹ̀ ń ta kàṣà wọ́n làwọn bá lọ ọ́ akin lọ wọ́n wà wọlé wọ́n pé àdúgbò lọ́dọ̀ Ọlọ́run ọ̀yẹ̀kọ́ Ọlọ́run ó ti pa á pẹ́ ìwọ́nu.
كن محسنا.
Ẹlòmíì ó ti kú gbogbo àdúgbò ó sì dàrú. Ńgbà tó dáa níwà, ńgbà tó dáa níwà ni àfàǹ pé yamutu bimauti khalikun kathirun. Ẹ̀wọ̀n kan yamutu bimauti khalikun kathirun yamutu bimauti khalikun kathirun. Ẹ̀wọ̀n kan ẹlòmíì ó kú nínú ilé wàláyì àwọn èèyàn ó sì tún máa kú lọ kì í ṣe pé kálukú ọmọ wa kú sàárì ọwọ́ wa lẹ̀ bá mú iná káfa mi. Àṣeyẹmútu bímọ ọtí àbí.
يموت الفتى من أسرتهم بلسانه.
Ibẹ̀ ń kọ́ tá a máa wí nù wọn ò bá fún yín lówó ẹ máa rojọ́ kí mo fún wa lówó ń pàtà ń tẹ̀lé wọn ní eré yín dàrú.
وليس يموت المرء من أسرة رجل.
Gbogbo bẹ̀ ń kọ́ ọ̀rọ̀ káfẹ́nu kọ́ ni wọ́n sọ wọn ọ̀rọ̀ ẹnu kọ́. Àṣeyẹmútu bímọ tí khalqun kathirun. Ẹ ìníran yín létí ni owó lẹ máa pín ọpọlọ làwa wá ń lò.
وأنت غدا.
Ń bọ̀. Irọ́ òun kọ́ òun kọ́ ayúwa nasi ni wọ́n lọ. Wà á ń tàgàdà ni wọ́n ń wí ni òun kọ́. Ah, la ilaha illallah. Wala shatun yamutu wala ba'irun. Mo tún rán yín létí ọ̀kan. Ẹni bá gbọ́dọ̀ alájà bàtà ó mọ̀rin orí òun ti fẹ́ wí. Ẹ bá wá débi kẹta bá jòkó wọ́n sàn lù wá kíní wọ́n wá ń lu kádàrá wa. Sẹ́yìn ẹ̀yin lẹ́nu kádàrá wa nídìí àbáwàrà ló ti.
Àwa ni wọ́n ń pè yín mọ̀, ẹ̀yin lẹ́ ń lọ kádàrá tiwa. Èyí tó bá sọ báwọn tó bá jòkó ń bì kan láàrin àwọn yòókù ẹ̀ tí wọ́n ń tì í pé ọ̀yẹ̀ kẹ́yìn ó ti dá dúró, wọ́n wulẹ̀ máa lo yasakati múná kàfi lazati ànfúsì wàyẹ sábùlẹ̀ umuru ládùn níyà wà ládìínà. Àwọn wọn kàn máa lo yín, wọ́n máa lo yín lọ ní tọ́ ọ báyìí lọ́ọ́rú ẹ̀ ò lè jẹ́ èèyàn tẹ̀ láyé tán, kò pọ́sibù. Ọlọ́run ẹ̀ṣẹ̀ ká kàmá tùdínù tùdánù ìjà sì fàáfàá mi, àfàá mi tún wá ní wàá lọ ṣe ríire bí èmi náà ti ṣe ríire, wọ́n tún wá mú mi lọ́dọ̀ alájà àgbà náà sì wá di méjì, wọ́n já tọ̀gá nírọ̀lẹ́ àbí gbogbo bí tá alájà àgbà bá ń lọ, ìwà ajá tá àfàá mi fún wákàtí 4 lálẹ́ lórí ìdúró. Ẹ wá ní òní rí báyìí ní tí mo ṣe nígbà. N tá a ṣe là ń gbà wọn, orin kan lè rántí pọ̀tọ́. Mo tún wá sọ parí wa, ẹ wò mo sọ parí. Yamutu bimauti khalikun kasirun, yamutu bimauti khalikun kasirun. Ẹ bá tún wá rántí yìí wọn, wala shatun yamutu wala ba'irun. Mo tún wá rán yín létí ẹsẹ̀ kejì àkọ́kọ́ nù, ọwọ́ kẹ́ntì ó mú wa àfọwọ́ mo pín yín lówó, ẹ jẹ́ àṣàdúrà. Alájà Fatima àkọ́kọ́ ẹni tí ń kọ́ ṣàdúrà fún lónìí, Abdulrasaki ni ọ̀rẹ́ mi dáadáa. Àfàwà tẹ́rẹ́ Abdulrasaki ni mo kọ́kọ́ fẹ́ ṣàdúrà fún yìí, outside ló wà, ó ti wá pè mí bíbáyìí. Ah, Ọlọ́run máa rán òun sí mi púpọ̀, Ọlọ́run máa fẹ́ràn Ọlọ́run lọ́wọ́ ní kí Fatima bàbá Buhari ti débẹ̀ wọn, ó dùn ún tóun ò lè wálé. Ó ní gbogbo táwọn ìparí òkú yìí tọ́ba yìí kò ń wálé ni gbogbo ọ̀rọ̀ lẹ́ni mọ̀ sí wá sí. Mọ́ a lọ da Ọlọ́run bá ń san lẹ́sàn. Ọwọ́ ni owó àdúrà tó 100,000. Ṣé torí ta ní fún yín bẹ́ẹ̀ ni ó jẹ́ gbọ́dọ̀ tóbi?
Allahu akbar.
100,000 kí wọ́n fún yẹn lówó àdúrà. Àṣẹ ni ó fún yẹn, ẹni ó fún yẹn 5,000 gan, owó kọ́ ló fún yẹn lẹ́ka tó wá 100,000 lásìkò yìí nígbà tá à ń lò lọ́wọ́ yìí. Torí náà Abdulrasaki ọlá àfa mi tí mo gbàgbọ́ pé tí n bá fọlá rẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ fún yẹn wà láyé, ọlá kó tijú àfa rẹ̀ yé wọ sàárè ni. Ọlọ́run gbàdúrà tí n bá ṣe fún yẹn. Wọn ò ní gbókù Abdulrasaki wálé.
Àmín.
Ọ̀rọ̀ tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ nílùú tó wà ní Ọlọ́run ò ní sọ di tiẹ̀.
Àmín.
Yóò fọwọ́ kó yóò fẹsẹ̀ kó tí ń jálù baríkà wálé látọ̀hún ni.
Allahumma àmín.
Àdúrà Abdulrasaki nù, òun náà tún wá ní kí n ṣàdúrà fún Fatima àti gbogbo àwọn yòókù. Fatima òun náà lọ wálé mi, ń wá ń sọ fún mi, ó lóun ọmọ kó wọn ò rí yín báyìí, tọ ẹ rọrùn láti rí báyìí. Mo ní àá bí ti sí wọn bá kan géètì á sí náà ni. Ó ní ìlà ìlà ọlọmọ ádámù ọ̀dà o. Mo ní kí ló dé? Ó ní àá ó lè bóun bá pèlè ìgbé ẹ̀dá kan ẹja lọ lé àfa Buhari, à báràkì lọ́nlọ́hún, ọlọ́wọ́n sọ lẹ́yìn di sóbì báràkì gbogbo ẹ̀yin tẹ́ wíwá aláìda ẹ̀dá. Ọlọ́wọ́n kan tún ní ó lè rí o, wọn ò ní rí yín.
Amina.
Ẹ̀yin tẹ́ ẹ sọ bẹ́ẹ̀ fún bá tí wọn ò ní rí yín.
Amina.
Èé ṣe tẹ́ ń ba tẹ̀dá yín jẹ́ lẹ́yìn báyìí. Bẹ́ẹ̀ náà làwọn tó pè wá lọ Àbújá, wọ́n ní báwọn bá pa àfẹ́ ìlẹ́gbẹ́ ẹ̀ ló ẹ̀ lákùnrin fún wa nọ́mbà bá Buhari. Ẹ̀ ń wọ̀ láti rí ẹ̀ lọ́kùn kí la wá lè tó báyìí. Kí ni kàtìkọ́ bá òdodo ni bá òdodo ni wọ́n fi ń wí báwọn bá ìlara ni wọ́n fi ń wí báwọn bá. Ọ̀rọ̀ Buhari èmi ò lè bọ́ lọ́wọ́ dákùndó náà kí ló ń bá lọ́dọ̀ ẹ̀ náà ọ̀ wá lọ́dọ̀ àfa mi. Ilé ẹ̀yin tẹ́ ẹ wí bẹ́ẹ̀, ilé yín ó dàrú mọ́ àwọn tí ń wá bọ̀ lọ́wọ́, wọn ò ní rí lé yín.
Amina.
Kí ló dé tẹ̀ ń ba tẹ̀ dá ara yín jẹ́ báyìí? Àwa ti kọjá, àti gungi afárá àti kọjá, àwọn tí ń bọ̀ lẹ́yìn lọ́sẹ̀kù.
Allah.
Aro ara òkè ní kókò mi ti hù, ara òkè látara Alhaji àgbà, látara ọmọ sí àgbáyé.
Allah.
Atẹ́gùn tí ó gbèrú kókò ni ó ṣiṣẹ́.
La ilaha illallah.
Ìbá tèèyàn jẹ́ gòkè, ìdá tèèyàn rú gòkè. Ẹnìkan ibi lọ́ọ́ ti tó yìí, àtẹ̀kọ́ tí ń ti lọ láti 40 something years yìí, ẹnìkan ò lè gbé Buhari gba adìẹ lọ́wọ́ òun. Sẹ́ẹ̀bẹ̀ mi wá sí Bọ́ba ti ṣe jìnnà sí ní ṣègbowó ẹ̀. Àfa àtọ́ bá wù ìbá gba 10,000 kọ́kọ́ rí ọ̀nà. Ọba àmọ́ gbà kankan kò sí tọ́kan Buhari Musa. Èmi ṣe wàhálà, mo sì gbọ́ pé látẹ̀sítàrú àyà àti samanan kalilan. Mo gbọ́ yé púpọ̀, ẹ má ta àyà mi lọ́pọ̀ o. Báálé amúdù náà ní ìbàkẹ́rẹ́ ọ̀hún ẹ wálé amúdù ni ẹ wòye màláíkà tó gbé wá ni. Obìnrin kan ò lè pé ńgbà náà òun wá wá ẹ mo ní oògùn tó ń wò lò tọkàn òun ìfẹ́ràn òun wọlọ́mọ. Oògùn kan ọ̀ràn tọkọ rí ìfẹ́ràn rẹ tayọ kó ọmọ pọ́kọ rẹ lọ́kọ rẹ. Oògùn kan tayọ bẹ́ẹ̀, wọ́n bá pè ọ́ lẹ́ẹ̀kan kan dáhùn lẹ́ẹ̀mejì. Oògùn kan tayọ bẹ́ẹ̀, ó sì tọ́jú ìyá rẹ̀, bàbá bá ìyá rẹ̀ láyé, ó tọ́jú bàbá ẹ̀, bàbá ẹ̀ bá bẹ pẹ̀lú yín, ó parí. Àmọ́ ẹ máa lò yìí eré asínrín papọ̀ mẹ́rì aláǹgbá. Ẹ̀yin obìnrin mi ẹ̀ ń jẹ ìjẹkújẹ, ẹ wo kọ̀kọ̀ pọ́n rí bó ti rí ni rádaràda nǹkan wá ṣèyí fún yẹn kọ́ máa jẹ́ nítorí ìfẹ́ ọkọ. Wọ́n tún wá ń pé ńgbà náà gbogbo aláǹgbá lọ́dàánú délẹ̀. Àmọ́ èyí tí inú rùn mo lérí yín lọ́dàrú. Bẹ́ẹ̀ bá mọ̀ èyí tí inú rùn, èyí tí wọ́n ti ń lérí báyìí, ó ní tí ó ṣe nù ẹ pa yìí. Alájà Fatima, ọlọ́wọ́n wọlé ìṣirò ara rẹ̀.
Allah.
Ò ní kánjú kú.
Amina.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.